Bó bá ṣe jẹ́.
Ọlọ́pàá ti mú méjì nínú àwọn agbébọn tó ń yọ wọ́n lẹ́nu ní Kwara àti agbègbè rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ti kéde pé ọwọ́ àwọn ti tẹ àwọn agbébọn méjì tí wọ́n ń fi ọ̀pọ̀lọpọ̀ oṣù dààmú àwọn èèyàn ìpínlẹ̀ mẹ́rin ní ìhà àríwá orílẹ̀-èdè yìí. Ọ̀kan lára àwọn agbébọn ọ̀hún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abubakar Usman, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Sídì, ló ti kọ́kọ́ fojú ara rẹ̀ hàn nínú fọ́nrán fídíò kan tó ti ń fi onírúurú àwọn nǹkan ìjà olóró halẹ̀ láìpẹ́ yìí. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, CPS Benjamin Hundeyin, fi síta ló ti ṣàlàyé pé lásìkò tí àwọn ọlọ́pàá ń dọdẹ àwọn agbébọn yìí nípínlẹ̀ Kwara lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Hundeyin ṣàlàyé pé ẹ̀ka tó ń tọpinpin ìwà ìbàjẹ́ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ni wọ́n ṣiṣẹ́ tó yọrí sí mímú Usman, ẹni ọdún 26, àti Shehu Muhammadu, ẹni ọgbọ̀n ọdún, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Gide. Ó ní lójú ọ̀nà Kome sí Masalasi níjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara ní owó ti tẹ àwọn méjèèjì, tí ìwádìí sì fi hàn pé olórí àwọn agbébọn tó ń yọ àwọn èèyàn ìpínlẹ̀ Zamfara, Katsina, Niger àti Kwara lẹ́nu ni wọ́n. Lára àwọn nǹkan tí wọ́n rí gbà lọ́wọ́ wọn ní ìbọn AK-47 tí ọta 20 wà nínú rẹ̀ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 500 náírà tó jẹ́ ara owó ìtúsílẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí kan. Bákan náà ni wọ́n gba ọ̀kadà Honda Ace tuntun kan tí owó rẹ̀ dín díẹ̀ ní mílíọ̀nù 2 náírà lọ́wọ́ wọn. Hundeyin fi kún ọ̀rọ̀ rẹ̀ pé nínú ìwádìí làwọn ti tún mọ̀ wípé Usman àti Shehu wà lára àwọn tí wọ́n máa ń kó nǹkan ìjà olóró lọ fún àwọn agbébọn ní bùbá wọn. Ó ní àwọn méjèèjì ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ láti lè rí àwọn ẹgbẹ́ wọn tó kù mú. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àṣeyọrí yìí, ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Káyọ̀dé Ẹgbẹ́tókun, gbóṣùbà fún àwọn tó ṣiṣẹ́ náà. Ó fi dá àwọn aráàlú lójú pé àwọn kò ní í sinmi títí ọ̀rọ̀ àwọn agbébọn yóò fi ròkun ìgbàgbé káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ló tún rọ àwọn aráàlú láti tètè máa fi ìrìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ tí wọ́n bá fura sí lágbègbè wọn tó àwọn ọlọ́pàá létí lásìkò.
Òṣùpá Aláròye lẹ́ẹ̀tì máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ́ẹ̀tì máa mọ̀ bó bá ṣe jẹ́.